Ẹ káàbọ̀ sórí ètò Ògbẹnután Reality Show. Olúwaṣewà Àkàndé lóòtú ètò yín. Ẹ wá nǹkan fìdílé, ẹ kájọ máa fetí gbéyàwó ọ̀rọ̀ torí pé ọ̀rọ̀ báyìí ni ọmọ ilé tí máa ń jẹ. Tẹ́ ẹ̀ bá gbàgbé bá a ṣe ń bá a bọ̀ lórí ètò Ògbẹnután Reality Show, ìyẹn Our Child, apá kẹta rèé. Ṣé ẹ gbàgbé wípé ọmọ yìí ti lóyún tí ò sì mọ bó ṣe lóyún, tí àwọn àǹtí rẹ̀ àbí kí sọ pé ọ̀gá rẹ̀ àtọkọ rẹ̀ táwọn náà ṣe bẹ́ẹ̀ nípa àwọn ò mọ bó ṣe lóyún, tí wọ́n jẹ́ kó yé wípé kó sọ ẹni tó fóun lóyún fáwọn o. Ìgbà tọ́rọ̀ yìí ò yí ọmọ yìí, ṣé ẹ mọ̀ kó fẹ́ ṣẹ́yún? Owó tó jí lẹ́ẹ̀mejèèjì wọ́n ti padà ká lọ́wọ́ ẹ̀, àṣírí ti tú, kò lè ṣẹ́yún mọ́. Eléyìí wá fà á nígbà tó sọ pé ó máa lọ sọ́dọ̀ ìyá rẹ̀, inú rẹ̀ dùn pé òun á lọ́dọ̀ ìyá òun, àmọ́ ìyá rẹ̀ náà wá pè bẹ́ẹ̀, àwọn náà sì pè ìyá rẹ̀. Ìyá rẹ̀ ní tó o bá dábúlé mo máa pa ẹ́ ni, níbo ló ti gbóyún wá ìwọ ọmọ àlè burúkú yìí? Ọmọ ìwọ wà disappointed pé ìyá mi tí mo tún gbọ́kànlé tún dà mí. Àwọn ọ̀gá rẹ̀ wá fà á mọ́ra, wọ́n jẹ́ kó yé wípé kò ní problem, àwọn ti gbà bí àgbélébùú àwọn, wọ́n ṣe bẹ́ẹ̀ nípa àwọn ṣe lóore. Ọmọ ìbá gbà. Nígbà tó dé school, wọ́n tún ní kó sọ pé oyún ti bọ́lẹ̀, òun ti ṣẹ́yún yẹn àti pé òun ò tiẹ̀ lóyún. Ó dé school, ó sọ fọ́ọ̀rẹ́ ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ ní ò lóyún pẹ̀lú oyún ẹ̀ yìí pẹ̀lú bó ṣe rí, àlóhùn ò lóyún sẹ̀. Ọ̀rẹ́ ní kí tó lè gbà pé ò lóyún, máa lọ sí PT stick fún ẹ. Ó ní kí ló fi pé tó fún mi wàhálà, á ní mi ò lóyún. Ìjọ náà ló lọ school mọ́, ilé ló ń dúró sí, kò lọ síbì kankan. Oúnjẹ fúrúùtù, wọ́n ń tọ́jú rẹ̀, wọ́n ń raṣọ fún un. Ẹlẹ́dùnfẹ́ Olúwaṣeun Àkànjí, wọ́n ń tọ́jú ẹ̀ o, wọ́n raṣọ fún un, wọ́n fún un lóògùn, kódà dókítà tún wá ń tẹ̀sí rẹ̀ mọ́lé. Ní gbogbo ìgbà tó ń ṣe àwọn tẹ́sì yìí, ó wá dijọ́ kan, wọ́n sọ wípé ara ẹ̀ táìtì. Mi ò mọ nǹkan tó ṣàṣẹlẹ̀. Tó bá ti dalẹ́ ń gbà míì, tó bá ti dalẹ́ ń gbà míì, àǹtí rẹ̀ ní ó pè é, ní ó fún ní tíì. Tó bá ti mu tíì yìí, tó bá ti fún ní tíì, yóò sùn lọ, kò ní mọ ohun tó ṣẹlẹ̀. Ó nígbà tilẹ̀ bá ti mọ́, bíi kó máa rí nǹkan lójú ara òun, bíi kó máa kára máa rò òun bákanbákan. Wọ́n á ní ṣe kí lòun wá ṣe lẹ́yìn báyìí tára fi ń rò òun. Ìjọ́ kejì òun ò ní dìde títí aago 10 àbí ìgbà míì 12 o'clock, ibi tóun sùn sẹ́yìn láti máa fún òun ní nǹkan tóun máa jẹ wẹ́rẹ́wẹ́rẹ́ bẹ́ẹ̀. Ó wá dijọ́ kan, àǹtí Yorùbá tó gbé tíì fóun bó ṣe máa ń gbé fóun lálẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bó ṣe gbé tíì fóun yìí, òun bá mú, òun bá gba tíì lọ́wọ́ wọn, òun á gbé tíì yẹn sílẹ̀, òun mọ̀ nǹkan tóun ṣe lọ́wọ́ bẹ́ẹ̀, òun jẹ fruit lọ́wọ́ náà ni. Gbà tóun máa tají, òun á gbàgbé, gbà tóun máa tají, èèrà ti bo tíì yẹn. Ah, wọn ò dẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé òun ò mú, òun fẹ́ kẹ́ mọ̀ pé òun ò mú, bó ṣe ń tọ́jú òun kó má tó fa yọ̀ pọ̀. Òun bá gbé tí òun bá lọ dà sínú tọ́lẹ̀tì, òun bá flush ẹ̀ inú kíní ẹ̀ tó fi máa ń fọyín sínú sink àbí wọ́n hand base, òun bá dà síbẹ̀, òun bá bomi sí, òun bá ṣàn, òun bá dẹ̀ ń wò ń tóun. Ó ní àǹtí ṣeun, òun bá ràn lọ, òun bá tó sùn lọ. Òun kà rí pé sísítà àwọn ìpẹ̀lú ọkọ ẹ̀ wọlé, wọ́n wọlé sẹ́ẹ́. Òun kò fẹ́ sọ̀rọ̀, ọkọ wa sọ pé nǹkan táwọn ṣe yìí pé òun ò láìkí ẹ̀, pé ọmọ yẹn bọ́mọ yẹn ṣe sùn yìí, ikùn ẹ̀ ti ń tóbi. Òun ò wá ní ẹ̀ nà án, ó ṣàmọ̀ bó ṣe máa ń ṣe, ó ti sùn náà lọ ṣe nǹkan tó fẹ́ ṣe. Wọ́n á ní àwo kíní kan fi ó lè fọ operation bímọ náà. Ìyàwó wọn sọ pé ó máa ṣe fọ operation bímọ, ọmọ tá a gbọ́dọ̀ mú lọ sí hospital. Òkè tá a lọ sí hospital tí wọ́n kàn bẹ́ àgbà táwọn ò sí bẹ́ẹ̀, àwọn èèyàn wá béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ló ṣe lóyún lọ́ta lọ́kọ ẹ̀ Ní àwọn nọ́ọ̀sì yẹn kò béèrè tó bẹ́ ó béèrè tó wá lọ sọ pé yẹn òun mẹ́ni tó lóyún, òun ò bóun ṣe lóyún. Ṣé wọ́n ní máa suspect àwọn wípé kó ṣe kó tó máa ṣe pé kinní kan ní, but we can get another person to do this thing for us. Why this particular girl? Tí mo ṣe ń gorí létí ọmọ yìí, mo ń feel bad. Why this particular girl? Babe, ọmọ tí mo trust lélẹ̀, ọmọ tí mo trust lélẹ̀. We can buy egg anywhere, we can buy egg anywhere. Ọmọ tí mo mọ family background tí mo trust lélẹ̀. Okay, no problem. Ó ní gbogbo àtà lòun gbọ́. Ó ní bá sùn báyìí, bá ní tóun bá jí, wọ́n á mọ̀ pé òun ò mú tí ìyẹn ìmídìí mi kọ́ àbínú tí ẹ̀ náà fi oògùn orí sí fóun. Ó ní bí màá yẹn ṣe ń bọ́ òun lájọṣepọ̀, ó ń dùn òun gan, ó ń dùn òun gan. Ọ̀dọ́ máa yẹn wá ó ní ó wá ń jí òun pé ó yá tán, òun wá síbẹ̀ ní pé òun sùn lọ. Wọ́n ní ah, sùn ìkọ́ tó fún pọ̀ ni, ṣé bí ó ní kó máa fún dédé díẹ̀, pé tó bá ti mú, ó máa gbọ́, tó bá ní kó ṣe, ó máa tán, ó máa ṣe gbogbo ẹ̀ bọ̀, kò ní mọ̀ pé òun ṣe á dẹ̀ ní pé ó ń lálàá ni. Bọ́ ní ìsìn báyìí, wò ó nìsín ẹ báyìí, wọ́n fẹ́ sùn lè báyìí, wo, let's just go. Ìyàwó sọ pé you cannot go, you have to do it, you have to do it. Ó gbọ́dọ̀ bímọ pẹ̀lú ojú ara ẹ̀ ní àlè sọ operation fún wọ́n tẹ̀sán pé ó lè bí, but ara ẹ̀ tight. Ah, má ṣe. Okay, no problem. Máa yẹn ṣáà sùn lóhùn lórí bákanbákan, ó ṣáà ṣe bóun lájọṣepọ̀. Ìyàwó rẹ̀ ni pé ṣé kó tó máa ṣe o, ṣé kó tó máa ṣe o. Ìyàwó bá jáde. But do you think it's easy for me kí n rí ẹ kó máa gorí obìnrin mi? Ìyàwó kọ́ wá sọ ṣóbìnrin ni ọdún kan wá sọ pé ṣóbìnrin lélẹ̀ tó ń fẹ́ gorí ẹ̀ yìí. Ó ní wọn lọ níbo yẹn tó ṣe tó báyìí, onísàlẹ̀ kún dùn òun gan-an débi pé òun wá ń ké, òun ò lè sọ síta. Wọn pé ah, daddy pẹ̀lú mummy, ṣé daddy ló fóun lóyún ni? Wọ́n rò pé àárọ̀ yẹn ta lòun lọ rí ọ̀rẹ́ òun tó wà ní school yẹn lòun lè bá sọ̀rọ̀. Wọ́n lé gùn tó gbà sílé, ìyẹn ò gbọ́n kankan. Ọmọ ọ̀dọ̀ tó gbà sílé, ó ní kò gbọ́n kankan, kò gbọ́ wá kí n pa ẹ́, kò gbọ́ anything. Ah, ok, kí òun sáré lọ sí ọ̀dọ̀ ọmọ school òun yẹn, wọ́n á ní kẹ́ bóun pè ní school, òun á sá lọ. Ó ní bóun ṣe gbéra nìyẹn tó ní kó máa lọ báyìí. Ó ní òun bọ́ sínú compound, òun fẹ́ sílẹ̀kùn, àbókí yẹn sọ pé no, pé àbókí náà kò gbọ́ Yorùbá, kò gbọ́ wá kí n pa ẹ́. Àwọn tó wà ń bẹ̀ wọ́n ti mú wọn lọ. Ìyá tó máa ń gbálẹ̀, ìyá yẹn ò wá mọ́, àfi àbókí yẹn tí ò gbọ́ wá kí n pa ẹ́ àti ègùn tó wà nílé àwọn. Àṣẹ bóun ṣe bọ́sítà lègùn ti pé àǹtí security ò kò yẹ kóun jáde. Oníbàtí ṣe dé nìyẹn nígbà tó wọn àti ẹjọ́ ń fà pé I want to go outside, tí I not go outside ní ọgbọ́n nǹkan màkà ó kàn sóde Haúsá lọ ni. Bá ti ṣe dé nìyẹn. Níbo ló ń lọ? Mi lọ sí, mo fẹ́ lọ wọ ọ̀rẹ́ mi, mo fẹ́ lọ wọ ọ̀rẹ́ ẹ̀. Ṣé mi sọ pé ò lè jáde mi báyìí? You can't go out. Okay, tó bá lóyún, téèyàn bá lọ rí ẹ ńkọ́? Èyàn fẹ́ ṣe lórí wa tí màá kí orí máa súnyàn ṣe kíní kan. Àǹtí, mo fẹ́ lọ rí ọ̀rẹ́ mi ni. O ò lè rí ọ̀rẹ́ ẹ̀, you can't go out. Ẹ wò, fún àǹfààní ẹ̀yin tí ẹ bá tí pọ̀ ní ẹ tí gbọ́ nípa Superman, ṣe ti rí Superman eléyìí o? Superman, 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 Superman àti lè ṣe Olúwa Ṣeun apps, àwọn ló ń sojú gbọ̀wọ́ ètò yìí. Ẹ jọ, owó àgbo la ń rà náà ná sí stúdíò yín. Ṣe ti rí? Ẹ wá ra Superman o. Bó ṣe wà lọ́wọ́ mi yìí, 30,000. Bí lè ṣe wà yìí, ọdún kan oṣù 6 ẹ̀ sì ń lò lọ́wọ́. Oṣù 6 tàbí ọdún kan ẹ̀ sì ń lò lọ́wọ́, ẹ̀ tí bàjẹ́. Tẹ́ẹ̀ bá ti jẹ́ kó mítà sí, tẹ́ẹ̀ dẹ̀ sí sílẹ̀. Fún ẹ̀yin tẹ́ ẹ ní diabetes, ẹ wò, ṣe ti rí? High blood pressure, ṣe ti rí? Ẹ̀ka sílẹ̀ sí Olúwa Ṣeun apps, 30,000 òun náà. Ẹ̀yin tẹ́ ẹ ní fibroid, ṣe ti rí? This is fibroid powder. Máa fún ẹ pé ní kò máa fún ẹ pẹ̀lú nǹkan kan ni wàá bẹ̀rẹ̀ sí máa lò ó. Wàá dán wò, àwọn kan ti dán wò, wọ́n ti rí pé rere Olúwa. Dictosin lélẹ̀, gbogbo ìdọ̀tí ara, ìdọ̀tí inú, àwọn ló máa ń clear ẹ̀. Ṣé gbogbo tẹ wá rí ní powder, gbogbo ẹ̀ ti wà ní tablet, ó ti wà ní capsule. Ṣe ti rí? A ní 80, a ní 60 capsules, a ní 80 capsules. Ṣe rí? Eléyìí high blood pressure ni, eléyìí diabetes ni. Kàn sí lè ṣe Olúwaṣeun apps lẹ́nìí lórí nọ́mbà tí mo fẹ́ pè fún yín. Ṣe rí? Kìíní infection lélẹ̀ lórí nọ́mbà 07038010978, lẹ́ẹ̀kan sí 07038010978. Ìlera lọ́rọ̀.
Àǹtí bá ní mi ò lè jáde o, o ò lè jáde, jáde kẹ̀. Mo bá ní, ah, ṣé prison ló ń wà ni tóun ò ṣe lè jáde? Mo fẹ́ lọ rẹ́rẹ́ mi ni. Kí ló fẹ́ rí ọ̀rẹ́ ẹ̀ fún? Mo fẹ́ lọ rẹ́rẹ́ mi ni o, mo fẹ́ lọ rẹ́rẹ́ mi ni o. Òun bá bẹ̀rẹ̀ sí sunkún. Gbà tó ń wọlé, mo fẹ́ lọ rẹ́rẹ́ mi ni o, mo fẹ́ lọ rẹ́rẹ́ mi ni o. Ọba ní, kí ló rí tó fẹ́ lọ rẹ́rẹ́? Kò sí nǹkan kan, mo fẹ́ lọ rẹ́rẹ́ mi jàre. Ó kẹ́ pé mọ́mì mi fẹ́ bá mọ́mì mi sọ̀rọ̀. Ní bá gbé fóònù fún mọ́mì, mọ́mì fẹ́ bá yín sọ̀rọ̀. Òun bá kù ní sáìdì ọ̀dọ̀ àǹtí yẹn. Òun bá ní ṣé òun ló ń fóun wọlé? Ó ní no worry, ètò fẹ́ ṣe máa mú lọ. Ó ní àǹtí òkú òbí tán kó wà. Ó lóun bá wọlé. Òun bá ní, mọ́mì mi, ah, ewu, mi ò mọ bí mo ṣe lóyún. Ẹ ti wá béèrè mi, ẹ wá wò mí láti jọ ìmọ̀ kinní kan. Síbẹ̀ tí ẹ máa wọ́n tẹ̀tẹ̀lẹ̀ ẹ̀ wá mọ́. Wọ́n ní, ẹ kí ló ṣe ẹ́? Wọ́n ní o sọ pé o fẹ́ jáde, bó ló ń jáde lọ pẹ̀lú oyún ẹ̀sìn tó ní tó ń ẹ̀pù ẹ̀. Àwọn ẹ̀pù mi o, ẹ̀pù mi lóru. Mo kí ló rí? Kí ló rí? Tó bá sọ fún èèyàn pórí nǹkan kan. Ah, má sọ, wo ojú etí ẹ̀ mélòó? Méjì. Kí ló fi ń gbọ́ ọ̀rọ̀? Má pè mí mọ́. Tàbí pọ̀rọ̀ burúkú tó fẹ́ máa sọ fún mi nìyẹn. Àwọn àfibí sólóore yẹn. Kí ló sọ pé orí yẹn náà? Mi rí nǹkan kan. Àti pé orí yẹn kan ni. Mo ní mi rí nǹkan kan. Níranù. Ìyá mi ò jẹ́ kí n sọ nǹkan tí mo rí délẹ̀. Ìyá mi kò lè sọ pé nǹkan báyìí ni mo rí. Nígbà tí mo wọlé padà, mi ò mọ ibi tí mo ti rí ọgbọ́n Ọlọ́run yẹn. Mo bá sọ fún, mo bá wọlé, àwọn pé kí ló ṣẹlẹ̀? Pé mọ́mí sọ pé wọ́n bá gbé fún fún, mọ́mí bá sọ pé ó lóun rí nǹkan kan. Kò jẹ́ sọ nǹkan yẹn fún òun. Wọ́n bá ní kí ni mo rí? Nǹkan tí mo sọ ni pé tí máa sùn gbà mí, mo máa ń rí kíní kan bí white lójú ara mi. Ó ní Ọlọ́run kọ̀ jẹ́ kí yẹn bọ́ sóun lẹ́nu ni. Torí ìgbà tóun ti ní, tóun ti tẹ́ àwọn jẹ́ kóun bọ́ta yẹn, tóun ti rí wọn lórí òun ti mọ̀ pé, ah, Ọlọ́run nìkan ló lè yọ òun, àfi kóun sá kúrò ńbẹ̀. Wọ́n bá ní, kò sí wàhálà ńbẹ̀ pé wọ́n máa yanjú ẹ̀. Àǹtí ṣeun, ọ̀rọ̀ pọ̀ níbi kó bọ̀, à ń bọ̀.